Kẹ̀kẹ́ yìí lọ ta ọmọ lọ́jọ́ bí lọ́rẹ. Ẹ òun náà ti ṣàdúrà fún mi, àbí? Ó ọmọ lọ́jọ́ bí, I'm coming there now. Ẹ jẹ́ sáré bẹ́ẹ̀ fọ́ díẹ̀ kó ba lè mọ̀.
Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o. Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o.
Mo ń bọ̀ lọ́nà, èmi náà máa kọ́ mo ti ń pẹ́.
Mr. Focus, Mr. Focus, where they carry this bike you go again? Where they carry am go?
See, I know say you wan come do notice me. Ẹ o fẹ́ wá ṣàyọnu sọ̀rọ̀. I dey carry this bicycle go meet my baby wey dey do birthday today.
Your baby?
Yes o, Zainab Adunni. Ẹ ṣe mí lóore, na she dey do birthday today. Na there I dey carry this bicycle go. You dey hear me? So ma disturb me láàárọ̀. I say make I wash am now, make I carry am go. No come disturb me.
Ah, ah, ah. Na birthday you wan carry this bicycle go?
Abeg, shut up o. Ọmọ ọlọ́jọ́ bí, ẹ jẹ́ kí ẹ happy birthday to you, Zainab Ṣemilóore Adunni. Ẹ àṣèyí ṣàmọ́dún nínú ọlá ńlá àtàláfíà. Ọmọ tuntun jòjòló, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀ ni o, ẹ onírógun àkóbá àdábà, onírógun àdánwò, onírógun àìsàn, ọ̀bí ẹ kó ṣe oníwọ̀ ayé ẹ̀ kò ní wọṣẹ́. Gbogbo àdáwọ́lé àwa yọrí sí rere. Sórí, ó bá lọ re, wàá máa bọ̀ re, onírógun gbàmígbàmí. Bàbá àti màmá ló wá ní ṣàdúrà fún ẹ. Wọ́n ní sọ fún ẹ pé ó ti ṣọdún èyí o, wàá ṣẹ̀mí sí nínú ọlá ńlá àtàláfíà àtẹ̀mí gígùn. Gbogbo àdáwọ́lé àwa yọrí sí rere. O wà ní kánjú kú láṣẹ Ọlọ́run ọba. Ẹ ṣé bóyá ṣọdún eléyìí, wàá mọ̀ sówó, wàá mọ̀ sọ́lá, àlàáfíà àtẹ̀mí gígùn, ọkàn á balẹ̀, ọ̀nà á là, gbogbo àdáwọ́lé ẹ báyìí, ire ló máa já sí. Bẹ́ẹ̀ ni, happy birthday to you, ọmọ ọlọ́jọ́ bí. Èmi náà ti wà lọ́nà ṣáà kẹ̀kẹ́ lélẹ̀, mò ń gbé bọ́n sìn, ọ̀gá abeg comot for road.
Oh, Mr. Focus, may I tell you the truth? May I advise you? You be my friend. Eh? Before they go go beat you for that birthday where they go, how you go carry this bicycle wey welder don finish im body like this? Just look wetin you wan give person. If na pikin person carry this thing come birthday go give, you go like am? Check am now. Check am.
We must learn a lesson.
You no see welder don finish am?
Too much.
Eh, check am. You be human being like me now. Eh? And na rice you wan go chop, nothing again. Now I carry person bike Wan go give another pikin.
70 years old man.
Happy birthday to you, ọmọ ọlọ́jọ́ bí. Mo ò ní lè wá mọ́, ṣé ṣáà ti ẹ̀bùn ẹ tó fẹ́ gbé wá bò ní lè wá. Happy birthday to you.
Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀, ó kú oríire.